Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Akúdédé àsìkò yìí, orúkọ akúdédé àsìkò yìí, ọ̀dẹ̀dùbí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìgbìtáyọ̀ Joshua. Akí ọ̀gá níyìn, Honourable Lẹ́kùtì, bákan náà àtọ́n tóbi náà gbọdọ̀ níyìn nínú ìrìn àjò ìmọ̀lóláyé tí mo ti ń bá wa ń sọ̀rọ̀. Mo sọ nínú program tí ó kọjá lọ nǹkan bí ọjọ́ 3 sí ẹ̀yìn yìí, mo sọ nínú ẹ̀ yìí pé kí a gbìyànjú, Yorùbá wọ́n gbìyànjú láti rí i pé wọ́n dìbò fún Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ní ọ̀sẹ̀ ní bákan náà ní wákàtí àtọ̀rọ̀ yìí, ohun tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ ó dá lórí five points we should know in our life tó pé ó lè ṣe àǹfààní fún ìrìn àjò ìgbésí ayé wa. Bẹ́ẹ̀ ẹ dẹ̀ pé five dẹ̀ni yìí, gẹ́gẹ́ bí ti máa sọ nípa ọ̀rọ̀ nọ́mbà, five sọ nípa changes. Now, nínú ìrìn àjò àkọ́kọ́, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ, Bíbélì sọ pé fún aláàánú èmi ò fa àánú hàn fún gẹ́gẹ́ bí àánú. Ó tún tẹ̀sán náà níbo ní pé èmi ò ṣàánú fún ọ tẹ́mi ò ṣàánú fún. Lóòótọ́ a lè máa gbàgbé ẹlòmíì olúbìjẹ ìbùdànù ni kò mọ owó kan tí a kì í ná, àmọ́ fẹ́ pẹ́ sákèsí pé ó máa ń díjẹ́ ní àwọn àkókò kan. Bẹ́ẹ̀ ni tó pé tí a bá ṣe ìtọrẹ àánú, ìtọrẹ máa ń ṣètọ́gbà. Kì í ṣe gbó a lè ṣe ìtọrẹ àánú ní everyday, kì í ṣe gbogbo tàǹtà sílẹ̀ everyday ló ṣètò gbàdúrà wájú lọ́wọ́. Ó ní àwọn specific days kan tó pé tá a bá ṣe ìtọrẹ àánú ní time yẹn pẹ̀lú bọ́lọ́ so same ni àwọn ìtọrẹ àánú máa ṣe ìtẹ́wọ́gbà. Irú àwọn ìtọrẹ àánú yẹn a máa pè ní mercy day. Mercy day kí mercy day, ọjọ́ mercy day, ṣe ìtọrẹ àánú lọ́jọ́ ẹ̀, ìtọrẹ àánú tó jọjú iye pé bá kò lè fún iye tí bá kò lè fọ́ lóbẹ̀rẹ̀ ní ₦1 or ₦20 kó sókè ti ṣe ìtọrẹ àánú. Ìtọrẹ àánú tó jọjú tó pé tó níbẹ̀rẹ̀ bá gbà, àbí kí dandan kí ṣe dandan ní oníbàárà nìkan, àwọn tó fẹ́ wọ́n kú dẹ̀ káàtó ní àgbègbè, o lè wá nǹkan tó jọjú kó ṣe kí ni kò ṣe fún ọ nílò àwọn ọjọ́ yìí. Now, a tún máa ń pe kí nìkan ní fasting and prayer. Fasting and prayer day ó wà náà nínú ìrìnàjò oníkálukú àdó individual ní wọ́n náà ti ṣe kí ni wọ́n náà ti program ètò Ọlọ́run ni. Ẹlòmíì wọ́n lè yan ní church, ẹlòmíì wọ́n lè yan lórí fún pé ló gba ọjọ́ 7, ẹlòmíì 21 days, ẹlòmíì àwẹ̀ fún 3 days kó ló gba. Ó lè gba àwẹ̀ fún 3 days kí ọjọ́ fasting day kó má bọ́ sínú ìkọ́ni mẹ́ta, but ó lè gbà àwẹ̀ fún 7 days. Ó kéré jù ọjọ́ kan tí máa fọ́ sí inú fasting and prayer ó ní pé o ti ṣe orí rẹ̀. But kí ni àkíyèsí tí mo fẹ́ pe àṣàkíyèsí pé ní short cut, àwọn ọjọ́ kan tó kí bí a ta lè ṣe calculation fún pé ọjọ́ báyìí báyìí ní ọdún ọjọ́ fasting day, ọjọ́ àìwẹ̀ rẹ tó Bíbélì sọ pé ṣé irú àwẹ̀ báyìí la pè é fún bí ó gbàwẹ̀, ó fajúro, ó gbàwẹ̀, ó ń kọra, ó gbàwẹ̀, ó ń ṣèlà ẹnìkejì ẹ, ó ń gbàwẹ̀, ó ní èèyàn sínú, ó ní ìkùnsínú sọ̀rọ̀ ẹnìkejì ọ̀dọ̀ sí pé ó gbàwẹ̀ bí ìsọ̀kú ṣé irú àwẹ̀ báyìí la pè é fún bí àwọn ọjọ́ kan tó ọjọ́ tó bá gbàwẹ̀ pẹ̀lú Ọlọ́run, àwẹ̀ á sì tọ́jú àwọn ọjọ́ Ọlọ́run. Calculation ni báwa ṣe mọ̀ nípa ìrìn àjò date of birth ẹ̀ náà ni láti mọ̀ tó bí Bible sọ nínú ìmọ̀ rẹ̀ nínú Psalm 90 verse 12, ó sọ mẹ́ ó ní pé bí bẹ́ẹ̀ ṣe describe ní eléyìí pé Olúwa kọ́ wa láti máa ka ọjọ́ orí wa káàkó lè pè é àsepọ̀ ọgbọ́n. Bẹ́ẹ̀ ni Bíbélì ṣe adọ́gbẹ́tẹ̀ fún wa ní ibi bẹ́ẹ̀. So nípa ìdílé yìí tú date of birth, a lè mọjọ́ sàárẹ̀, a lè mọjọ́ ọjọ́ fasting and prayer. Yes, ó wà bẹ́ẹ̀. Then ìkẹta tí mo ti fẹ́ kí tí n fẹ́ ká túmọ̀ ni pé Ọlọ́run ṣe ètò fún kálukú tó jẹ́ pé ẹnìkan kó ó ní nọ́mbà tẹ́lẹ̀ kọ́kọ́ lò fún personal year. Personal year tèmi ó lè yà sí personal year tiẹ̀. Then personal year túmọ̀ sí pé personal year tó ń lò, ó túmọ̀ sí pé nǹkan tó gbọ́dọ̀ gbéṣe nínú ọdún yẹn, tó pé nǹkan tó yẹ kó gbé síwájú èmi lọ gbé sẹ́yìn, nǹkan tó yẹ kó gbé sẹ́yìn lọ gbé síwájú. Bẹ́ẹ̀ ni, nítorí pé bí ìṣègùn tí a bá ń gbàdúrà káàkó máa ké sí ara, kò sí àdúrà tó lè máa gbà, right?
Tí ò bá kọ́ ní plan níwájú Ọlọ́run, ó fi kó tó wá fi àdúrà tẹ́ǹdì, kò lè gba, nítorí pé òkò lè fàdúrà ṣáájú, kò ṣàánú nǹkan tó ń gbàdà lórí pápá gbé sí sẹ́yìn. Kí ni plan wa? Kí ni plan ẹ̀ níwájú Ọlọ́run? Bẹ́ẹ̀ ni gbọ́dọ̀ sọ pé bí ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú láti nínú ẹ̀mí. So tó bá mọ personal year, o ti ní plan nìyẹn láti gbé síwájú Ọlọ́run. Dé tó bá pé ìgbà náà sòsé ni ó gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ló máa jẹ́ fún ìgbéró ẹ̀ ní kẹ́kẹ́ láti rí gbà níwájú Ọlọ́run. So ìyẹn lọ́bẹ̀ gẹ́gẹ́ bí tọ́dún tí mo fẹ́ kí fẹ́ pa sí àkíyèsí sí. Báwo la lè ṣe mọ̀? Through date of birth ọ̀nà ni a lè fi mọ àwọn personal year wa yìí. Then fourth one tí mo tún fẹ́ pa sí àkíyèsí rẹ̀ ni pé ó máa ní àwọn wákàtí àdúrà tó yẹ pé kí a fi máa gbàdúrà. Bẹ́ẹ̀ ni a máa pè ní planetary hours. Planetary hour yìí, ó ní ṣe pẹ̀lú ìrìn àjò wa. Ẹlòmíì abẹ́bẹ̀rẹ̀ kan alọ́bẹ̀ ní ọ̀tàn. No wonder tí Bíbélì sọ wípé àwọn èèyàn ní ṣègbè nítorí pé wọ́n sì béèrè. Bẹ́ẹ̀ ni, nítorí pé kò sí ìmọ̀. Bẹ́ẹ̀ ni, ó ní pé bí ìsọ̀pọ̀ nípa àwọn kan béèrè, wọn rí gbà, nítorí pé wọ́n sì béèrè. Kì í pé wọ́n ṣe lọ́rùn nítorí pé ǹjẹ́ time tó place yẹn, ǹjẹ́ time yẹn àwọn màlíkà ló kọjá, àwọn màlíkà wo ló kọjá lọ nígbà yẹn? Yóò màlíkà wo ni iṣẹ́ ni wọ́n ń ṣe? Àdúrà tó béèrè, ṣé nǹkan tó ń ṣe ni wọ́n ló béèrè ní period yẹn? Ẹ̀kọ́ ti gbé fún ara wọn. Nítorí náà, planetary hour yìí, ó ṣe pàtàkì láti mọ̀. Báwo ló ṣe mọ̀? Tó bá contact mi, màá nǹkan máa forward ẹsẹ̀ pé time by time by o tó ti máa rí time table. Nàìjíríà ti wà, àwọn ọ̀dà kan table náà ti wà, ẹgbẹ́ kò máa follow àwọn àdúrà yẹn bó tó àti bí ó ti yẹ. Now, fifth one tí fẹ́ẹ́ fi parí ètò yìí kí tó bá lọ, ìyẹn ló dá lórí void moon. Mo ti sọ lórí void moon dáadáa rí, time without numbers. Mo ti sọ lórí void moon dáadáa lórí program yìí. Kí náà pè ní void moon? Báwo void moon ṣe ń ṣiṣẹ́? Ọ̀nà ló gbà ṣiṣẹ́, ọ̀nà ló gbà fi wúlò fún wa. Void moon, tí a bá ń ṣe kan tí a retí good results ní period yẹn, tó bá lọ gbé sí void moon, ó máa cancel ẹni. Other side result yẹn ló máa padà rí, tó túmọ̀ sí pé negative side yẹn ló máa rí. So mo ní àwọn example tí mo lè fi ṣe fún wa. Yes, ẹ wo election tó ń bọ̀ lọ́lọ́ báyìí, governorship election tó ń bọ̀ ní March 11. Nínú ọjọ́ yẹn náà, kò sí void moon. Bẹ́ẹ̀ ni. So ṣàmà INEC, ọjọ́ tó ní ẹ̀gan, ọjọ́ tó ní ẹ̀gan, ọjọ́ tó dáa ni. Wọ́n wà ní ẹ̀mí tó fi ní ọjọ́ tí wọ́n mú. Bẹ́ẹ̀ jẹ́ pé wọ́n lè pé wọ́n consult àwọn tó tọ́ ní mímọ̀ tí mo ń bá ẹbí sọ̀rọ̀ náà ni dédé náà ni, tó pé fún àǹfààní aráàlú náà ni, ọjọ́ tí ó dáa ni. Bẹ́ẹ̀ ni, ní ọjọ́ tó mú. Ẹ tó àwọn May 29 tí Buhari máa gbéjọba sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá wọlé fún new presidency election tó ń bọ̀ yìí náà, ẹnikẹ́ni tó bá wọlé tí Buhari máa padà gbéjọba fún ní May 29, ọjọ́ náà, ọjọ́ tó bí ọ̀nà ní wàhálà nínú ọjọ́ yẹn àtọ́jọ́. Ẹ rí i pé ọdún bá wa ṣe, oríṣi bá wa ṣe pẹ̀lú. Nǹkan fẹ́ pàṣẹ pé ìdájọ́ láti máa lò fún ohunkóhun tí a bá ṣe, and kò dẹ̀ sí ìmọ̀ kan tó waste. Tí a bá kọ́ ìmọ̀ yìí fún àǹfààní ti ara wa ni, tí a bá ní ìmọ̀ yìí fún àǹfààní ti ara wa ni, àwọn tá à ní àǹfààní láti kọ́, a gbọ́dọ̀ ní àǹfààní láti mọ ẹni tó ní ìmọ̀ yìí ní ẹ̀gbẹ́ wa láti lè máa tọ́ wa sọ́nà, láti lè máa put our through fún nǹkan tí a bá ń ṣe fún ìrìn àjò náà ni. Ẹ tún wo àwọn ọjọ́ ẹ̀mí tó jẹ́ pé kò sí fọ́ọ̀mù, tó pé ó free, ó free, ó free, ó free. Ẹ wo ọjọ́ tí wọ́n kọ́kọ́ declare new note, tí ṣe October 26 last year, October, tí CBN kọ́ declare pé new note, ọmọ bẹ̀rẹ̀ ní new note. Ẹ pé ọjọ́ ẹ̀ lásán gan, kò sí void moon ní ọjọ́ yẹn. Then nígbà tó ní declare pé kílẹ̀ ti circulate ní December 15 wọ́n, ọjọ́ náà kò tún sí void moon. Gbogbo ọjọ́ wọ̀nyí, ìjọba ń gbìyànjú fún wa lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ ńlá gùn ìyá rẹ̀ lè jẹ́ ká mọ̀ pé ẹ̀jẹ̀ ńlá gùn. President Muhammadu Buhari lórílẹ̀‐èdè yìí o, wọ́n gbìyànjú o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo ẹni mo fi sọ, wọ́n gbìyànjú. Ẹ̀ẹ́dì pé kí reason tí President Buhari tó fi tí ìgbìyànjú tó fi gbìyànjú fún orílẹ̀-èdè yìí, ẹ wo láti ìgbà tí Nàìjíríà ti wà ní retirement age tí a mọ̀ sí dark area, láti age 56 títí di this year 63, 7 years interval ni. Kò sí orílẹ̀-èdè kó lèdè kan tó máa pass through years yẹn kọjá tí kò ní rí, tí kò ní rí sọ. Ẹ̀ sọ fún mi, ṣé Sierra Leone lè fẹ́ sọ ni? Ẹnì kan tó ṣẹlẹ̀ ní Sierra Leone for today, because ní Sierra Leone, èyí àlàkà fi sínú ọ̀rọ̀ ọdún ní Sierra Leone pé 62 tó ti gba independent, ààrẹ ìṣẹ̀lẹ̀ 63. Ọdún náà la fẹ́ kó nínú gbogbo challenges yẹn, gbogbo challenges tá a ti pass through over 7 years ago. Ọdún yìí la fẹ́ ayé kí ni la fẹ́ kó ní inú ẹ̀. So ìlú máa rọrùn ká má sọ ní àwọn àlà gbọ́dọ̀ lulẹ̀ fún ìjọba, no matter bí ìjọba lè ṣe gbé ìgbà, àlọ́ gbọ́dọ̀ lulẹ̀ fún wọn kí kó ba lè rọkùn, kó ba lè rọyọ orí ẹ̀ náà ni. So nítorí mo bọ̀ á gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá nílé lóko ní àjò, ẹ fi ọkàn balẹ̀. Orílẹ̀-èdè yìí kò sí wàhálà, kò dẹ̀ ní sí wàhálà, kò sí ìjà, kò dẹ̀ ní sí wàhálà, kò sí ogun, kò dẹ̀ ní sí ogun. Gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run ọ̀gá ògo jùlọ. Bẹ́ẹ̀ ni, ẹ fi ọkàn balẹ̀, kò sí wàhálà. Gbogbo tó ń rúkè rúdò lọ́wọ́ báyìí, tó bá máa fi di March, start from March 8 upward, gbogbo ẹ̀mí ṣe ó máa tẹnu bẹ́pọ̀, ó máa tẹnu bọ́nu pátápátá pátápátá. From there, kẹ́rẹ́bà jáde rè, nǹkan bẹ̀ sí rọrùn padà gẹ́gẹ́ bí ó ti wà nígbà tí àtijọ́. Bí ètò tèmi bó ṣe fi dí àgbàtí sí rí yìí tó gbọ́ sọ, mo máa ń sọ̀rọ̀ ní pé ẹ jáde, ẹ kọ́ ìmọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ó wà ní online. Bákan náà, adẹ̀tún ní class ẹ̀ ní àwọn English class máa jẹ́ Monday, Wednesday, Friday. Yorùbá class ẹ̀, ọ̀rọ̀ máa tẹ̀lé ní every Saturday weekend náà ni. So mo fẹ́ ká fi eré sí ẹ̀mí, ká fi lè sí ọkọ̀ fún gbogbo ẹni tó bá fẹ́ kọ́. Ẹ pè mí sí láì mi lẹ́yìn lẹ́ ń wò lórí fọ́ọ̀tì ẹ fi wò mí yìí, lẹ́yìn lẹ́ ń wò tó lọ lábẹ́, tó lọ tó ń bọ̀ lábẹ́ fọ́ọ̀tì ẹ fi wò mí. Ẹ pè mí sí, ẹ jẹ́ kí a jọ sọ̀rọ̀ lórí ìrìn àjò ìgbésí ayé wa. Òmùmọ́tò kan tá a fẹ́ ṣe, a fẹ́ ṣe ìgbéyàwó ni, a fẹ́ sílé ni, a fẹ́ sọmọ lórúkọ ni, no matter, a fẹ́ ṣe foundation ni, a fẹ́ foundation lé ni, àbá fẹ́ ra nǹkan tuntun tàbí fẹ́ kí nǹkan kó last máa lọ́wọ́, ẹ pè mí, màá tọ́ sọ́nà lórí pé ọjọ́ báyìí ní kò lọ ṣe, ọjọ́ báyìí kò lọ ṣe, ọjọ́ báyìí kò lọ ṣe, tó lè sí wàhálà kankan rárá nínú ìrìnàjò tí ó wà ní inú rẹ̀ yìí. So èmi tí ń tòótọ́, á tún máa pàdé ní ọjọ́ rẹ, ọjọ́ ayọ̀ lágbára Ọlọ́run. Àtẹ̀mí àtìrẹ, àtẹ̀mí àtẹ̀yìn, wọn ní fẹ́rẹ̀ kọ́kọ́ ṣe àwa ti ní àárín wa. Ó dìgbà kan náà. Èmi ní olólùfẹ́ yín, Ọ̀jọ̀gbọ́n Ibítáyọ̀ Joshua. Ó dìgbà kan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.